Gidi TV.
Èmi tí mo jókòó yìí, mo ti débí yìí ní ìsìn 1973, mo ti débí báyìí. So kò sẹ́bí, kò sára. Kí ni mo fẹ́? Ẹ wo gbogbo ọwọ́ mi. Ẹ bó ṣe rí náà tàbí ń ṣiṣẹ́ oko ni, ṣùgbọ́n kò ságbára mọ́. Mo tẹ̀ wá ń jẹ, mo mu, mi ṣe báárà. Ṣé ẹ wọwọ́ mi nípa ehun tí àánú tẹ wá ń ṣe wá, bẹ́ẹ̀ ṣe gbé wa sí afẹ́fẹ́ táwọn aláàánú olóore ń rí wa. Àwọn ará àgbòrò wọn tún wá ń sọ pé irú wọn ni wọ́n ń tọ́mọ nílé ìwé gíga. Kí ni wọ́n ní? Ọlá Ọlọ́run ni, ọlá ẹ̀yin tí ẹ tẹ́ ẹ fi wá han àwọn èèyàn tí wọ́n ń ṣe wá láàánú. Agbára wo la ní tá lè fi rán mọ́ ní yunifásitì?
Ọ̀pọ̀ ni ò mọ̀ wípé ipò táwọn wà ó tó ń tó yẹ káwọn máa dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ipò yòówù kó wà, yóò wù mí kó o farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dópin. Bóyá wọ́n sì ti máa ń bá wa rìnrìn àjò wá síbi tá a wà yìí tipẹ́tipẹ́, tún tún wò nítorí pé ó láwọn nǹkan tá a fẹ́ fàyọ. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ má dọ̀bálẹ̀, ẹ má dọ̀bálẹ̀, ẹ má dọ̀bálẹ̀. Wọ́n ń jíṣẹ́ wa fún yín, ń jíṣẹ́ dáadáa. Ẹ jókòó bàbá, ẹ jókòó bàbá.
Ọwọ́ yín sókè, ọwọ́ yín sókè, ọkọ̀ yín kò ní ṣòfò.
Àmín o.
Ayé kò ní rí imú tọmọtọmọ.
Àmín, Àmín.
ayé kò ní rí imú tọmọtọmọ. Ayé kò ní rí lọ́wọ́ yín tọmọtọmọ.
Àmín.
Ìṣiṣẹ́ yín kò ní bára yín nú.
Àmín.
Ìṣiṣẹ́ yín kò ní bára yín nú.
Àmín, àmín,
Ẹ kẹ́ bá náà léwájú ẹ ní kò tiẹ̀ kò gẹ́ bí.
Àmín o.
Kẹ́ bá ṣe mú bọ̀ lẹ́yìn kò gẹ́ kú bí kò ní kọ́tọ̀ nìyí.
Àmín o.
Ẹ ṣe ẹni ẹ máa pẹ́ ṣe ẹni ẹ máa ṣe àtàwọn ọmọ yín àti ẹni ẹ máa ṣe tí kò ní dáríjì ẹni yá sàkàní rẹ̀.
Àmín o.
Ẹ ó ní ara ọlẹ́mi kò ní jẹ́ ẹ̀jẹ̀ yín. Inú ara náà mi kò ní jó yín.
Àmín.
Èmi gbogbo ẹ ń ṣe fọ́lọ́run ni o, ẹ ń fi pamọ́ ni, ẹ bá níbi tó nírè.
Àmín o.
Ẹ bá níbi tó nírè. Ẹ ti ṣe ẹ ṣe débi débi rè. Ẹ ní dá ilé lọ́jọ́ kẹyìn.
Àmín.
Ẹ ní dá ilé lọ́jọ́ kẹyìn.
Àmín. Ẹ ṣé. Wọ́n sọ fún mi, àǹtí ló jẹ́ kí n mọ̀ wípé màmá ti kú.
Màmá ti kú.
So mo wá béèrè pé ta ló ń tọ́jú yín.
Ọlọ́run.
Wọ́n wá ní pé kò sẹ́nì kankan náà.
Ọlọ́run.
Àǹtí ń yọjú sí yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí?
Ṣé yà kí n di?
Jọ mí lójú.
Jọ mí lójú.
Àbí yọjú sí mi lẹ́kọ̀ọ́.
Ok. So a ní kó máa wá fún yín ní owó kan lójoojúmọ́.
Lójoojúmọ́.
Ṣùgbọ́n owó yẹn tán, owó ta ní kan fún yín yẹn ti máa tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀, so So a tún fún ọ ní mi bá.
Náírà ló dẹ̀ ṣe.
Ẹ má dọ̀bálẹ̀. Ẹ má bá fún ọ 1,000. Ẹ ká ẹ lè ká wọ́n.
Jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé bá máa bá fi 500 ní ìsìn kún ayé kò ní kún yín, àyẹ̀kọ́ yín kò ní ṣòfò.
Àmín.
Ẹ bá ṣe ń tọ́ bá kó báyìí, ẹ máa máa ro mú jáde.
Àmín.
Ẹ àpò yín ayò máa dọ̀tí fowó.
Àmín. Ẹ ká o.
Dọ̀tí fún Ẹ ṣé, mo dúpẹ́ o.
No problem, sir.
Ọpẹ́ yín.
30,000 ló wà nù.
Bẹ́ẹ̀ni, sir.
30,000 nìyẹn.
Bẹ́ẹ̀ni, sir.
So èlé ló là ń fún ọ lójoojúmọ́?
1,500.
1,500. Ok. Bó ṣe jẹ́ 30,000 yẹn, that's owó 15 days nìyẹn o.
Okay, sir.
Owó 15 days lélẹ̀. So 115 náà ń fún un náà wá fún yín. So ẹ bá fi eléyìí náà ra káàdì.
Owó kìíní tí mo fún ẹ the other time, 3K ní ẹ̀ padà fún mi.
Mi ò tí ì fún yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀, ok. Ṣé kí ṣáà ṣe ní cash?
No, sir, kò sí cash lọ́wọ́ tèmi, ṣé kí n check nínú?
Náà ẹnu mọ́tò ẹ̀ wò náà.
Ẹ cash ma.
Mọ̀mọ́, ẹ ǹlẹ́ mà, ọjọ́ mẹ́ta.
Ẹ kú jọ́
Tára ń ṣe yémúyémú.
Ẹ ní dààmú.
Àmín. So fáwọn tó bá máa ń wo ìkànnì Yorùbá Gidi TV tẹ́lẹ̀, wọ́n ti ṣàlàyé bí ìṣòro ojú wọn ṣe jẹ́.
Oríire mo ṣe débẹ̀ o, oore ni mo ṣe débẹ̀. Ó dẹ̀ ṣe bóun dẹ̀ ṣe dé ló ní kí n fóun níná, mo ní kò fún níná mọ́. Màmá tí àjọ wa ń gbélé tó jọ tíyẹn náà tó jọ́ mọ́ onílé níbẹ̀ yẹn ló pé kí n jẹ́ kó fà. Tí n bá dẹ̀ ti gba owó, màá ti san owó tẹ́lẹ̀, màmá ló máa là kọlẹ̀ tí owó lọ́wọ́ ẹ̀pìn kankan. Àwa jẹ́ owó náà bí oṣù 6, owó bí oṣù 3 ṣá. Jẹ́ tí mo wá pé kí n wá san, kí n là san owó yẹn ná bí irú èní, pé kí n mo dé láti fi jẹ́ pé kí n san owó iná, pé kí n pé ọmọ NEPA tó ń wá gba owó iná lọ́wọ́ wa. Bí mo ṣe máa délé, mo ti rí wáyà yẹn rẹ̀ mi tó kàn dẹ̀ ṣe rí tí mo tó ti fà sí ṣọ́ọ̀bù yẹn, wáyà tó wá láti orí òkú lọ sí ìdí mítà yẹn mo rí, ìyẹn mo ṣe rí ìyẹn. Arábìnrin, kí ló dé? Ṣé mo pé kí n dẹ̀ dé pé kí n wá fa ó tán ibi n kò sọ́jú ẹ lọ o. Bó ṣe na èrè dúdú pẹ̀lú òrùka, bó ṣe nà sí mi lójú bí èrè wọn.
Èrè dúdú àtòrùka.
Àtòrùka.
Ó nà sí yín lójú.
Ó nà sí mi lójú.
Lẹ́yìn bá ríran mọ́.
Bí mi kò ṣe rí wọn mọ́ láti.
Yóò tún tọ́dún mélòó báyìí? Ẹ má sunkún bàbá, bàbá ẹ má sunkún, ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún, ẹ má sunkún.
Láti 2010.
Màmá kan ṣoṣo tí wọ́n ní tó ń tọ́jú wọn sì ti dágbére fáyé.
Àwọn náà, àwọn yìí ṣe náà, Ọlọ́run máa gbọ́wọ́ wọn sókè. Ọlọ́run máa gbọ́wọ́ wọn sókè. Ọwọ́ kò ní rí lẹ̀. Ọ̀ ní rí lẹ̀. Ó ní ara lẹ́nu kò ní já wọn.
Ẹ̀ẹ́dẹ́ máa lọ rẹ̀ máa bọ̀ rẹ̀.
Bá a ṣe gbọ́ náà la ṣe rò pé ká máa ṣe ìwọ̀nba tá a bá lè ṣe, a sì dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn.
Máa ṣe ṣe. Máa ṣe. Gbogbo àwọn yìí náà wá sí mi, Ọlọ́run máa gbọ́wọ́ wọn
Ẹ ṣeun, àjẹ́ yín lówó mọ́ bẹ́ẹ̀. Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes.
Ọlọ́run máa gbọ́wọ́ sókè.
Àmín o. Ọ̀pọ̀ èèyàn ni ò mọ̀ wípé ìdí pọ̀ fáwọn láti mọpẹ́ dá. Ipòkípò tó lè wà nínú ayé, mọ bá a ti dúpẹ́ fún Ẹlẹ́dàá. Bóyá ìgbà àkọ́kọ́ nìyí tí wàá bá wa rìnrìn àjò wá síbi tá a wà yìí, àwọn àlàyé ọ̀rọ̀ kan ń bẹ tá a fẹ́ ṣe. Àwọn nǹkan kan sì wà tó yẹ ká dìmú ká fi moore Olúwa. Ibi tá a wà yìí ní ibùdó tí àwọn tí wọ́n ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ nígbà kan rí ń gbé. Àìsàn burúkú yìí ti fi ayé wọn sílẹ̀, ṣùgbọ́n ọgbẹ́ àti àwọn àkóbá tí àìsàn burúkú náà ti fà kò ṣeé mú kúrò mọ́. Ó mà ṣe o, àwọn akíkanjú ẹ̀dá, àwọn tí wọ́n ní ògo, tí wọ́n ní ìrètí ọjọ́ iwájú, tí wọ́n ní ìpinnu tó dáa nípa ayé wọn àti fún ayé wọn àti fún ìlú yìí, ń làwọn èèyàn wọ̀nyí. Abájọ tó fi jẹ́ pé láìsí ìka mẹ́wẹ̀ẹ̀wá ń bẹ̀ mọ́, wọ́n tún mú iṣẹ́ ọ̀gbìn lọ́kùnkúndùn. Wọ́n ń ṣiṣẹ́ kárakára nítorí àtijẹ àti nítorí àwọn ọmọ wọn. Abájọ tó fi jẹ́ pé pẹ̀lú bí ìpèníjà yìí ṣe tó, tí ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ ní ẹsẹ̀ mọ́, síbẹ̀ wọn ò gbégbá báárà kí wọ́n máa tọrọ owó. Kí wá nìwọ ò ní dúpẹ́ fún? Kí ló mú ọ tó fẹ́ ṣọ̀lẹ nígbà tó lọ́wọ́ méjèèjì, ó lẹ́sẹ̀ méjèèjì? Tún wá gbọ́ o, ẹni tí òkú ò mọkú tí ó pa òun, wípé o wà lálàáfíà, kò tó kó o fojú ẹ̀gàn wẹ nìkan o. Ohun tó o ní láti ṣe ní kó o ṣe bí ọkùnrin kan tó fi owó ṣọwọ́ lénìí ṣe ṣe láti ran àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́, tó ní kí á fún wọn lóúnjẹ, ká tún fi owó sínú ẹ́ńfílọ́pù fún wọn kí wọ́n mánéèjì ìyún ọ̀nà n tó bá ká ara ẹ̀ lára ẹ̀. Ẹ máa bá mi ká lọ níkànnì Yorùbá Gidi TV ní Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement, níbi tí àwọn ènìyàn wọ̀nyí wà, kẹ́ ẹ láǹfààní àti gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Yes, sir. Ẹ kú kalẹ̀ o, ẹ̀yin mummy wa. Ká tètè mọ kíra wa kú ọdún báyìí, torí pọ́dún ti dé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn ti ń fowó ṣọwọ́ díẹ̀díẹ̀ wípé nígbà tí àwọn èèyàn ò bá máa pé à ń ṣe àwọn ọdún, torí ọdún tí mọ́ bọ́ sásìkò yìí tó bíi mélòó kan, tó ń kálukú ń ṣe àyájọ́ tàbí ayẹyẹ ọdún nílé ẹ̀, wípé níbí yìí náà o, ọkàn àwọn wà níbí. A sì rí lára àwọn èèyàn tí wọ́n ń wo ìkànnì Yorùbá Gidi TV, nítorí pé ìṣe wa ni láti máa gbé àwọn àlejò wá, pàápàá àwọn tí a bá kẹ́fín tàbí tá a gbọ́ròyìn wọn pé wọ́n ní nǹkan kan táwọn lè fi ṣọmọ aráyé lóore. Ó lè ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn wọn, ó lè ní nǹkan ṣe pẹ̀lú ìgbàgbọ́ wọn tàbí agbára ìbílẹ̀ Yorùbá. A máa ń gbé wọn wá láti wá sọ èrò tiwọn àti ìgbàgbọ́ wọn lára àwọn tí wọ́n láwọn jàǹfààní lára àwọn èèyàn wọ̀nyí. Mo rí ẹnìkan tó ní ó wu òun láti ṣe ìtọrẹ àánú fún mi, wípé òun kàn ṣàfẹ́ fún mi lówó láti fi ìmoore hàn. Mo wá ní kó má wulẹ̀ fún mi lówó. Ibì kan ń bẹ tá a máa ń wá, onítọ̀hún náà sì ṣe bẹ́ẹ̀. A máa tó jẹ́ṣẹ́ onítọ̀hún, ṣùgbọ́n kì í ṣòní. Onítọ̀hún fi owó ráìsì àpò rẹ́sì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sílẹ̀.
Yàtọ̀ sí àwọn iṣẹ́ míì tá a máa tó jẹ́ láìpẹ́. Ṣùgbọ́n èyí ẹnìkan ṣoṣo ó ní ó fi eléyìí sílẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ fún ibí yìí. Onítọ̀hún ó ti máa ń ṣe bẹ́ẹ̀ tipẹ́, kì í ṣègbà àkọ́kọ́ rèé, kì í sì ṣe bí nìkan lonítọ̀hún máa ń ṣe sí. Gbogbo ìgbà ni ó sì máa ń sọ pé mi ò fẹ́ kẹ́ ẹ dárúkọ mi, mi ò fẹ́ kẹ́ ẹ dárúkọ mi. Kódà mùsùlùmí lonítọ̀hún. Lára àwọn nǹkan tí a kó wá lónìí ní ìrẹsì àti ẹ̀wà. A ó pín jájàjá bó ti wà ń bí. Ẹnìkan ṣoṣo ló ṣe yìí, ìwọ náà lè ṣe bẹ́ẹ̀ nípa kíkàn sí mi tàbí wíwá síbí yìí fúnra ẹ. Kò pọn dandan kó jẹ́ nípasẹ̀ tiwa nìkan. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Ọlọ́run ti fún ọ láǹfààní àti wo ìkànnì Yorùbá Gidi TV lónìí, tí o rí àwọn èèyàn wọ̀nyí, ṣe wọ́n láàánú. Nípa ṣíṣe bẹ́ẹ̀, òun kó ọ̀rọ̀ tiẹ̀ sọ́dọ̀ síbi tí Èdùmàrè á ti san padà fún ẹni. Dípò wíwojú èèyàn, ṣe é lóore nítorí n tó fẹ́ gbà padà lọ́dọ̀ èèyàn. Ó sàn láti gbà á padà látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀ nǹkan táwọn èèyàn míì ń ṣe tí wọn ò mọ̀, ó ní Èdùmàrè ń lò láti fi ṣàánú ọmọ wọn, ṣàánú iṣẹ́ wọn, ṣàánú ẹbí wọn, ṣàánú ayé wọn. Ó lè wò pé ó máa ń ṣoore síbẹ̀, àwọn ìyà kan ń jẹ ọ́ tàbí àwọn ìṣòro kan ń bẹ pẹ̀lú rẹ. O ò mọ ọ̀nà tọ́lọ́run gbà ń di fún ọ. Bóyá òun gan ló tiẹ̀ fi wà láyé títí dàsìkò yìí, o ò lè sọ o. Ṣoore fẹ́ẹ̀yàn kan lónìí. Torí ẹ̀, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹni tó ṣe léyìí. A mọ̀ọ́mọ̀ ní ká ṣe tẹ́niyẹn nìkan lónìí ni, kó lè jẹ́ ẹ̀kọ́ fáwọn mi. Èèyàn kan ṣoṣo ló ṣe èyí tá a mú wá lónìí. Àpò ìrẹsì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ àti àpò ẹ̀wà ńlá gbé.
Ẹ ṣé gan-an.
Ẹ̀yin lẹ máa ń dárúkọ wọn. Ìjọ kan máa yẹra, ẹ jẹ́ kó máa dárúkọ, kó má jẹ́ pé torí ẹlòmíì tí ò sí ń bí.
Ìdáyà Tadéníjì.
Owó wọn rèé, 4,000 náírà ní mẹ́mẹ́.
Fọlákẹ́ Solomon.
Ọkọ̀ owó. 4,000 náírà ló wà nínú ọkọ̀ kan àwọn mọ̀mọ́.
Ìyábọ̀ tí Ámíyù. Kẹ́mi Bákàrè.
Èmi àwọn ọlọ́dún. Ẹ ṣe
Ọlárẹ̀wájú. Bàbá John ọjọ́ àwọn.
Ó pè mí o. Wọ́n ti dèbè orúkọ yín.
Ìdèyí Ábùdù. Àìná Jacob. Alákẹ́ Adéọ̀sùn. Kàfáyà Abọ́lájí.
Ẹ̀mí rẹ̀ sà. Ẹ ṣé sà, ẹ ṣé o. Ebi ò ní pa yín o. Aláàánú ò ní jìnnà sí yín o.
Ọláìtàn Sunday.
Ẹ ṣé o. Ebi ò ní pẹ́yìn náà o. Ẹ máa láyọ̀ máa bọ̀ láyọ̀. Ẹ ṣé o. Thank you, sir.
Fọláṣadé Ọlánrewájú.
Ẹ ṣeun sà.
Okay.
Ẹ ṣé sà.
Yes.
John Simeon. Sarah Adéyẹmí. Gbénga Adéoyè. Mákànmí Kẹ́hìndé. Saida Bámidélé. Adétuyì.
Ok, bàbá ìyá dada. Ìyá dada mọ̀ wọlé. Ìyá dada ẹ̀wẹ̀ so.
Yínká Ògúnlájà. Abudu Deborah. Ó wá kó bàbá lọ́hùn, secretary ọ̀
Bàbá secretary.
bàbá Secretary Babalọlá Solomon, Barry John Barry Dunkadi, Ìṣọ̀lá ìyá ba kí ló ń gbàgbọ́ kan Sàbìtíù Balóyè.
Sàbìtì Ìbálòyè.
Tó ló tún kú o. Baba that will be secretary. That will be six. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22.
Kẹ́nìkan.
Ok, wọ̀bọ̀ Ṣẹ́gun tí a máa ń
Ẹ ló máa tó ràn wá lọ́wọ́ tẹ máa ń
So 1, 2, 3, 4, 5. Ah, ṣé owó Yẹ́misí ò sí bí?
Kò sí mẹ́, kò sí.
Ok, 1, 2, 3, 4, 5, 6, 7. Méje náà ló kù.
Ẹ ṣé gan ni.
Ìjọba àwọn kò sí.
Jáde ló kú lọ́wọ́. Ọlọ́run máa pàlọ́ àtàbọ̀ nínú aláàánú òní wọn ní aláàánú.
Ẹ ra fílẹ̀ bẹ́ẹ̀ àti mọ̀ pé ẹni yẹn ló máa gbápò.
Ẹni ẹ ló máa gbà pọ̀. 3, 4, 5, 6, 7.
Ẹ ṣé gan. Ẹ ṣé sà.
Yes.
Ọdún ayọ̀ la máa ṣe o, Ọlọ́run á dá mọ́ sí o.
So, Mr. Jimoh Ahmed.
A dúpẹ́ gidi ní ọwọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àkótán. Àwa dúpẹ́ lọ́wọ́ olóòtú ètò àti olùdarí Yorùbá Gidi TV, torí tí kò bá sí tọ̀dọ̀ títí wọn, ó ṣeé ṣe kí ẹni Ọlọ́run mọ̀ kó má rí wa, torí lára ohun tí àwọn ṣe, torí àìnìkankan ò tí ì rán wọn sí wa, táwọn fúnra wọn ti kọ́kọ́ wá gbìyànjú láti ràn wá lọ́wọ́ níjọ́ tí wọ́n kọ́kọ́ wá síbí. A dúpẹ́ gidi lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo lílọ bíbọ̀ wọn kò ní bí aráyé nínú. Gbogbo ẹ̀yin tí ẹjọ́ ń lọ tẹ́jọ́ ń bọ̀, ohun tó ń jẹ́ wàhálà lọ́tún, wàhálà lósì kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni. Gbogbo ohun tó ń jẹ́ ìbànújẹ́ níwájú àti lẹ́yìn kò ní kàn yín. Jàǹbá náà, jàǹbá omi, jàǹbá mọ́tò kò ní kan ẹnikẹ́ni nínú yín. Ẹ ẹ̀ ní rí wàhálà lórí ara yín, ẹ ẹ̀ ní rí lórí ọmọ yín, ẹ ẹ̀ ní rí lórí ìyàwó yín, àwọn tó jóbìnrin ò ní rí lórí ọkọ wọn. Ìṣọ́ Ọlọ́run àti ààbò ẹ̀ á wà pẹ̀lú yín ní gbogbo ọ̀nà. Gbogbo ẹni tó wá ní bo lẹ fẹ́ gbé tọ̀dọ̀ tí yín gbà, Olúwa ọba lọ́ba tí ó ń jẹ́ kí wọ́n ní tí a bá dé eru, ènìyàn eru á padà sọ́dọ̀ ẹ̀. Gbogbo ẹni tó ní bo lẹ fẹ́ gbé tọ̀dọ̀ tí yín gbà, gbogbo eru tí wọ́n bá dà á padà sí wọn lórí. Ààbò Ọlọ́run àti ìṣọ́ Ọlọ́run á wà lórí gbogbo yín pátápátá. Àwa tún fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run mọ̀, nítorí ọ̀pọ̀ lẹ́ni tí Ọlọ́run bùkún ju tiwọn lọ, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀nà tí àwọn gbà ń lò lórí tọ̀dọ̀ títí wọn ó yàtọ̀ sí ti kìíní. Ẹlòmíì nínú àwọn tọ́lọ́run bùkún nínú wọn, ó lè wò sùnsùn kó ní ó dáa, klọ́ọ̀bù lòun ń lọ, á pe àwọn tí wọ́n jọ jẹ́ kínní, á ní ó lè ná lọ́pọ̀ lọ́nà 10 oye tí ẹni tí Ọlọ́run mọ̀ yìí tí ó ná, ṣùgbọ́n á ná sí club láàrin ara wọn débi tó fi jẹ́ pé òun á mọ̀ yìí pé mò ń ṣe fún. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run mọ̀ yìí wo sàsún wípé Ọlọ́run ọba lọ́ba tó ń bùkún ni, òun náà lọ́ba tó sì ń fún ni. Òun ni wọ́n fi wò wípé Nínú èyí tí Ọlọ́run bá ṣe fún àwọn, àwọn náà wá fẹ́ gbìyànjú láti fi nínú ìwọ̀nba ní nínú, torí tá a bá níwọ̀nba ní ohun tí wọ́n ṣe sílẹ̀ yìí náà, gbogbo wa pátápátá la mọ̀ ohun tí ìlú tá wà nínú ẹ̀ yìí jẹ́, even títí dé gbogbo àgbáńlá ayé, a rí ń bẹ̀ wípé kì í ṣe ohun kékeré ni tí wọ́n ṣe. A wá fi àsìkò yìí ń bẹ Ọlọ́run fún wọn. Gbogbo ohun tí wọ́n dáwọ́lé, Ọlọ́run bá bá wọn ṣe ní dáadáa. Gbogbo ohun tó ń fẹ́, Ọlọ́run bá bá wọn sọ́ dìrọ̀rùn. Gbogbo mi ò fẹ́, mi ò fẹ́ nínú ayé wọn, Ọlọ́run á bá wọn mú kúrò nínú ayé wọn. Gbogbo ohun táwọn náà ń yán hàn sí ní dáadáa àti ní rere, Ọlọ́run bá bá wa ṣe ní ọ̀run. Ọdún tí ó wá ń bọ̀ yìí tó sì fẹ́ parí, Olúwa ọba kò ní dí ẹnikẹ́ni nínú wọn, pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń ran ètò Yorùbá Gidi lọ́wọ́, kò ní dí ẹnikẹ́ni nínú wọn. Ọlọ́run bá sì wá máa fi ṣọ́ àti ààbò ẹ̀, á máa fi ṣọ́ gbogbo wọn náà. Níbikíbi yòówù tí gbogbo wọn bá wà, gbogbo ohun tó ń jẹ́ ogun iná, ogun mọ́tò, àbó ogun tó fi ń jẹ́ ogun gbẹ̀mígbẹ̀mí tá a fi ń pè ní ogun bóyá bí olè, kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wọn. Ogun ajínigbé, agbénipa kò ní ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run á sì máa fi ṣọ́ àti ààbò ẹ̀, á máa fi ṣọ́ wọn. Ní àárọ̀ wọn, inú ayọ̀ ló máa jẹ́, ní ọ̀sán wọn, ayọ̀ ló máa jẹ́. Nígbà tó bá máa fi dọjọ́ kẹyìn náà, ayọ̀ ní gbogbo ẹ̀ náà máa jẹ́ fún wọn. Wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí wọn, wọn ò dẹ̀ ní gbé àwọn náà dìgbàdìgbà. Ogun tó wá ń dá èèyàn jókòó sójú kan tó fi máa lo gbogbo ìgbésí ayé kò ní ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run bá sì máa fi ṣọ́ àti ààbò ẹ̀ ṣọ́ wọn. Ẹ ṣé gan-an ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. A dúpẹ́ lọ́wọ́ Mr. A dúpẹ́ lọ́wọ́, torí wọn kì í fẹ́ ká dárúkọ wọn. A dúpẹ́ lọ́wọ́ ọkùnrin tí Ọlọ́run ń lò láti ṣèyí lénìí, àti gbogbo àwọn tí Ọlọ́run ti ń lò láti máa nawọ́ oore síbí, àtàwọn tọ́lọ́run á tún máa lò láti nawọ́ oore síbí. A mọ rírì ìgbésẹ̀ tó dáa tí wọ́n ń gbé yìí o. A mọ̀ ọ́ lóore. A mọ̀ pé ọ̀pọ̀ gan ló tún ṣì ń bọ̀. Yàtọ̀ sí àjọ tiwa, àwọn àjọ kan tún ń bọ̀ níbí báyìí tá a ti jọ sọ̀rọ̀. So kí n tán tún kó wà a tún gbé pẹ́ẹ́lí lágbára lọ́wọ́ Ọlọ́run kóṣù yìí tó parí, lágbára lọ́wọ́ Ọlọ́run. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá, nítorí pé ẹ wá bá, màá fẹ́ kẹ́ ṣe kinní kan fún mi. Ẹni tí ó fowó sílẹ̀ tá a fi ṣe léyìí lénìí, ẹ̀yin ìyá wa, ẹ bá wa fi owó orí ṣàdúà fún ọkùnrin náà. Kò sí lórílẹ̀‐èdè yìí, orílẹ̀‐èdè ibì kan ló wà tó ti ń ṣe ṣiṣẹ́ ajé. Ẹ bá wa fi ewu orí, bó bá ṣe wá sí yín lọ́kàn, ẹ bá wa ṣàdúà fún un.
Àkóbádà bá ti mọ́ ọ̀rọ̀ Olúwa máa dáàbò bò wọ́n. Olúwa máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wọn lórúkọ Jésù. Wọn ní kúrò lé banújẹ́. Olúwa wà pẹ̀lú wọn. Àjẹbí ara máa jẹ́ o. Wọn ní rìnrìn burúkú o. Olúwa wà pẹ̀lú wọn. Olúwa tó ń pani mọ́, á bá wa pa wọ́n mọ́. Àánú tó pọ̀ bí yanrìn, Olúwa lè lé wọn lórí. Olúwa máa dáàbò bò èyí tó ṣe fún wa lórúkọ Jésù, wọn ò ní mọ̀ nira, wọn ò ní kábàámọ̀. Àjíǹde ara máa jẹ́. Olúwa wà pẹ̀lú wọn. Wọn ní wọn. Olúwa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa wà pẹ̀lú wọn. Bàbá tó dẹ̀ fi rán náà, fàṣígbà tó fi rán, kò ní jáde lékú lọ́wọ́ o. Olúwa máa dáàbò bò wọ́n, Olúwa máa bá wa pa wọ́n mọ́. Àjíǹde ara máa jẹ́ fún wọn lórúkọ Jésù. Olúwa fọ̀pọ̀ rọ́pò. Olúwa bá wa fọ̀pọ̀ rọ́pò. Wọn ò ní jáde lékú lọ́wọ́, wọn ò ní jáde lárùn lọ́wọ́ lórúkọ Jésù. Ìlọ́po, ìlọ́po, ìlọ́po lọ́lọ́run máa fi bùkún wọn lórúkọ Jésù.
Àmín o.
Àmín.
Ẹ gbọ́ aláṣẹ ọ̀rọ̀ àṣẹ dáhùn ní orúkọ Jésù Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Àárọ̀ àárọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Tó kó tó di pa lọ o, bóyá àwọn àfiyèsí kan wà o, tàbí àwọn nǹkan kan wà tí ẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí, bóyá chairman tàbí bàbá, tàbí bóyá àwọn nǹkan kan wà tí ẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí kó tó pa. Bàbá. Wọ́n lẹ́nu àgbà ló bí ti.
A dúpẹ́ lọ́wọ́ yín. Ká sá máa dúpẹ́ ni, torí pé gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe fún wa, ó ń yà wá lẹ́nu. Ọpẹ́ wa ló máa pọ̀ jù, torí pé à ń dúpẹ́ wípé Irú kátìbì kan wò ó, irú àwa yìí, ẹlòmíì wọ́n gbé wá síbí báyìí níjọ́ táwọn ẹbí ẹ̀ ti já sílẹ̀ ni wọ́n ti túwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀. Síbẹ̀síbẹ̀ ojú rere àti àánú Ọlọ́run ó ń bá wa. Èmi tí mo jókòó yìí, mo ti débí yìí ní ìsìn 1973, mo ti débí báyìí. So kò sẹ́bí kò sára. Síbẹ̀síbẹ̀ níbí báyìí náà ni mo ti bí àwọn ọmọ tí mo bí. Ṣé ẹ wọwọ́ mi nípa ehun tí àánú tẹ wá ń ṣe wá, bẹ́ẹ̀ ṣe gbé wa sí afẹ́fẹ́ táwọn aláàánú olóore ń rí wa. Àwọn ará àgbòrò wọn tún á sọ pé irú wọn ni wọ́n ń tọ́mọ nílé ìwé gíga. Kí ni wọ́n ní? Ọlá Ọlọ́run ni, ọlá ẹ̀yin tí ẹ fi wá hàn àwọn èèyàn tí wọ́n ń ṣe wá láàánú. Agbára wo la ní tá lè fi rán ọmọ ní yunifásitì? Ọmọ wa wà ní yunifásitì, ṣe bá agbára yín ni? Agbára Ọlọ́run ni. So gbogbo bá ṣe ń jẹ, bá ṣe ń mu, ẹ wo gbogbo wa, àwa ta lè ṣiṣẹ́ ní, àwọn tó lè ṣiṣẹ́ ní ìsìn nínú wa ń ò pọ̀. Ẹ wo àwọn tó jókòó yìí, tá bá máa kà wọ́n sí àwọn arúgbó tá máa yọ láàrin wọn níbí báyìí, ó tó mẹ́ta. Bẹ́ẹ̀ náà níbi tí wọ́n jókòó lọ́hùn. Èmi yìí náà ní ìsìn mi ò lè ṣiṣẹ́ kan ẹ́. So mo ti 75 báyìí ní ìsìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mò ń jẹ, mò ń mu. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́. Ẹ gbogbo nǹkan tó yẹ ká ẹ ṣe fún wa kó tiẹ̀ tó di pa sọ fún yín, ẹ ti mọ ẹ̀tọ́ tẹ̀ ń ṣe fún wa. Ọlọ́run ọba ò ní padà lẹ́yìn yín, Ọlọ́run ọba ò ní padà lẹ́yìn yín. Ẹ máa mọ̀ ọ́ ṣe ní lórúkọ Jésù. Inú wa tá a bá ti gbọ́ pé Fásùgbà dé báyìí, ẹni tó sùn kò tẹ̀ sẹ́ni tí ó jí tí ó fi dìde. Ẹ gbogbo ẹ rí bẹ́ẹ̀ ṣe dé lọ́sàn yìí, káàmẹ́ẹ̀dì ó tó dé, gbogbo wa ti pé jọ sí a ti mọ̀ pé ẹni tẹ́bi ń pa máa yó lé ní ẹ tí ò rówó ṣe bẹ̀, arówó ṣe bẹ̀ lónìí. Eléyìí náà tọ́pẹ́, a máa dúpẹ́ ni. Ọlọ́run á wà pẹ̀lú yẹn ní kúkú òjijì lágbára Ọlọ́run. Mọ́tò yín ò ní jam, àwọn agbénipa wọn ò ní gbé yín pa lórúkọ Jésù. Ọlọ́run á máa wà pẹ̀lú yín nígbà gbogbo. Ẹni tí ó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba ló ń gbọ́ tiẹ̀, Ọlọ́run á gbọ́ ti yín lágbára Ọlọ́run. Ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìṣe. Ẹ gbogbo nǹkan yòókù náà èyí tí ń bá rántí, ṣùgbọ́n ọpẹ́ lèmi ń dá lọ́wọ́ yín. Torí nígbà tẹ́ ẹ débí ilé nǹkan, mo kì í nípa ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún mi fáwọn ọmọ mi ni. Ṣé mo tọ́ ọmọ rán nílé ìwé báyìí ni? Kí ni mo fẹ́? Ẹ wo gbogbo ọwọ́ mi. Ẹ bó ṣe rí náà tàbí ń ṣiṣẹ́ oko ni, ṣùgbọ́n kò ságbára mọ́. Mo tẹ̀ wá ń jẹ, mò ń mu, mi ṣe bá rà. Àánú ni mò ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ yín. Ọlọ́run ọba á máa pèsè o. Gbogbo àwọn tí wọ́n ti ń ṣe fún wa, tẹ́ mú nínú owó yẹn, tẹ́ fi ń rán àwọn ọmọ wa nílé ìwé, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún wọn. Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún wọn. Àwọn tó tún fẹ́ ṣe náà tí wọn ò tí ì mọ̀nà, Ọlọ́run á fọ̀nà hàn wọ́n. Ẹ lórúkọ Jésù, gbogbo àwọn tó tún promise wa ipá àwọn ó ṣe wá lóore, lórúkọ Jésù, gbogbo àbá wọn Ọlọ́run á mú ṣẹ. Èmi dúpẹ́ lọ́wọ́ yín ni o.
Olúwa ràn yín lọ́wọ́.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnìkan gan náà tún wà tó yẹ pé ó tiẹ̀ ti fowó ẹ̀ ṣọwọ́ nígbà tá a bá ń padà bọ̀, tóra tún ṣe ń padà bọ̀ lóṣù yìí, á mú dání. Onítọ̀hún kò ní kí n dárúkọ òun o, ṣùgbọ́n ẹni yẹn bí ọmọ àràmàǹdà kan. Ọmọ náà sọ̀rọ̀ lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 tó bímọ yẹn sáyé.
Ó sọ̀rọ̀.
Ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ìwòsàn nínú ayé àwọn èèyàn. Àwa gbẹ́ni yẹn jáde níkànnì wa. Ẹni yẹn wá lòun rí ìfọwọ́kàn Ọlọ́run lẹ́yìn ìgbà tá a gbóhùn jáde. Ó wá níṣẹ́ yóò wu òun láti máa ṣètọrẹ àánú lóṣooṣù. Òun náà tún ṣètọrẹ àánú kan. Á ṣe aṣọ lójú ẹ̀ nígbà tá a bá padà wá. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àtàwọn tá ò tiẹ̀ rí rí, ṣe bá tiẹ̀ rírú ẹni yẹn rí, àwọn tá ò rí rí, àwọn tá ò gbọ́ rí, àwọn tó jẹ́ pé tí mo bá ń lọ ní títì tí mo bá pàdé wọn lọ́nà, mi ò lè mọ̀ wípé wọ́n ti fowó ṣọwọ́ rí pé kí n fún yẹn bí. Wọ́n pọ̀ lára àwọn tó ń dìde yìí. Nítorí ẹ̀ ni mo ṣe máa ń mọrírì gbogbo wọn pátápátá.
Fún inú rere àtìfẹ́ tí wọ́n ní. Ìbá jẹ́ pé bẹ́ẹ̀ ló rí lọ́kàn àwọn tí wọ́n wà nípò gíga gíga nílùú yìí, ìlú yìí bá balance. Kò ní sí yàtọ̀ láàrin ẹni tí ò ní àtẹni tó ní púpọ̀ tó bó ṣe tó yìí. Èyí ti pọ̀ jù. Oúnjẹ wọ́n gógó. Ẹ wo èló là ń ra àpò ráìsì tẹ́lẹ̀ torí Ọlọ́run. Bí ìlọ́po mẹ́ta mẹ́rin là ń rà nísìn. Ó ṣe ní láàánú gan wípé nǹkan le nílùú yìí, ṣùgbọ́n àwọn tí ó rọ̀ fún lọ́pọ̀ ìgbà wọn kì í wo ibi tí àwọn tí wọ́n ń gbìyànjú tí ò sí fún wọn ń wo ibi tí wọ́n wà. A dúpẹ́ lọ́wọ́ wọn o, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ṣọwọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí kí nìdí ni wípé mo yìí lè sọ nínú ẹlòmíì nínú àwọn tó wà lórí ìjókòó yìí wípé bóyá àná àbí èní ni wọ́n jẹ̀rẹ̀sì tó kù lọ́wọ́ wọn tán. Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run wọ́n rí ń bẹ̀ ní ìsìn wípé bó ti wù kó burú tó, jíjẹ mímu ò tún jẹ́ wọn nira lọ́jọ́ èní mọ́. Ọlọ́run bá wá wọ ọlá ilé, á fi bá wa ṣe gbogbo ohun tẹ́ ń fẹ́ fún yín bàbá wa Fásùgbà. Gbogbo ẹni tí Ọlọ́run mọ̀ àti gbogbo àwọn tí ẹjọ́ ń wá, gbogbo ohun tí ẹ̀ ń fẹ́ lọ́lọ́run á ṣe ní ọ̀rùn fún yín. Ẹni tọ́lọ́run mọ̀ náà tó jẹ́ pé bóyá ó wù ú ní àsìkò nítorí ẹ àìmọye àwọn tó jẹ́ bíi tiwọn náà tó jẹ́ pé bóyá wọ́n sì máa máa ní à ẹ ṣé kò yẹ kó di pé kinní ni wọ́n ń ṣe fún wọn, wọ́n dẹ̀ sì tún rántí wa. Torí ta bá ní ká wò, wọ́n bá tan ìdílé ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú gbogbo wọn pọ̀, á lè rí ẹni tí ó jẹ́ bí wa nínú wọn. Ṣùgbọ́n ṣe báwọn náà láwọn ẹbí tí wọ́n lè ṣe fún, ṣùgbọ́n wọ́n sì tún wò sùsùn nínú oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn. Ọlọ́run bá wá fi ìlọ́po ìlọ́po rọ́pò padà fún wọn. Àwọn Dallas tí wọ́n wí yẹn, ohun tí wọ́n láwọn fẹ́ ṣe fún wa tẹ́lẹ̀ ni pé àwọn fẹ́ wá ṣe sólà sídìí kíni wá ń bíbà yìí. Ṣùgbọ́n nígbà tí pépà kan jáde tó sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n wá gbé kinní náà wá ní à àfi káwọn ṣe kọ́kọ́ dáwọ́ dúró náà, torí táwọn bá wá ṣe sílẹ̀ ń bíbà yìí, tán bá wá digunjalè tán wá ṣe wá lè ṣe, ṣé kò ní jẹ́ pé bóyá jẹ́ nípasẹ̀ àwọn. Ṣùgbọ́n a tún ṣì ń bá wọn sọ. Even mo tún sì send ìbọn débì kan ní kinní lánàá tí mo rí bẹ́ẹ̀ pé kinní lásán náà gbé síbẹ̀, inverter lásán ni wọ́n lo battery. Mo tún sì send ẹ̀ sí wọn pé ìbàjẹ́ ìyẹn náà, torí owó tí a fi ń ra epo ní ìsìn òun ló fẹ́ di kinní tó Bẹ́ẹ̀ ṣùgbọ́n bá a ṣe ń bẹ Ọlọ́run, tá a dẹ̀ tún ń bẹ àwọn ẹlòmíì náà, gbogbo ọ̀nà tí wọ́n bá lè ṣe ó lè padà fi jẹ́ rọrùn fún wọn.
láti fa omi.
Ọlọ́run bá sì bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
Ìyẹn náà tún jẹ́ signal fún àwọn tí wọ́n ń ronú kí ni wọ́n lè ṣe síbí. Wọ́n ti ẹ̀ ń àwọn àjọ yẹn lára àwọn àjọ tó tún súnmọ́ wọn, lára oúnjẹ wọn gan ti wà ní Abẹ́òkúta bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí tí wọ́n fẹ́ kó wá síbẹ̀. So ó ti wà lábẹ́òkúta báyìí. Now ẹ rántí pé pẹ̀lú àtìlẹ́yìn yín, ẹ̀yin èèyàn wa la fi ṣe bọ́ọ̀wò yìí nígbà náà, tẹ́ ẹ bá rántí, torí ó ti dáwọ́ iṣẹ́ dúró. Pẹ̀lú àtìlẹ́yìn yín náà, ẹ̀yin tọ́lọ́ ń lò ńgbà yẹn tá a fi ṣe bọ́ọ̀wò yìí, ẹ̀yin náà ni ẹ tún bá wa ṣe ètò sólà tí yóò máa fa omi lọ́sàn-án. Ọ̀sán ti tó.
Bẹ́ẹ̀ ni, ó ti tó, ó tiẹ̀ ti tó, bó tiẹ̀ jẹ́ láàrin wákàtí 2 péré ó ti tó.
So a nígbàgbọ́ pé yóò ṣeé ṣe, a nígbàgbọ́ pé yóò ṣeé ṣe. N ta kàn lè ṣe ni pé ẹ ti mọ àwọn kan tó ń ṣe àbí? Èmi á bá yín ṣèwádìí nípa ẹ̀. So a lè mọ iye tí yóò ná wa láti ṣe, torí mo mọ̀ pé àwọn kan á dìde láti wá ṣe. Ìgbàgbọ́ lèmi fi ń sọ̀rọ̀, yóò sì ṣeé ṣe.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni sá o.
Àǹtí.
Ẹ gbà wá 10,000 wà nù ẹ. So no, bàbá náà rà. So àǹtí Yẹ́misí, ẹ lo oògùn kẹ́ ẹ sì rí dájú pé ẹ̀ ń wẹ̀. Sọ̀rọ̀ mi yé yín. Ọdún mo rí pé ẹ̀ ń tọ́jú wọn náà. Tọ́jú wọn náà, ṣùgbọ́n kẹ́ ẹ túbọ̀ fi kún ìtọ́jú yẹn.
Baládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.